Tọ́sọ̀ nípa Sunday yẹn, akọni Yorùbá tó kojú Fúlàní. Tíjọba lé tó wá sálọ sókè òkun. Tó padà dé tó yẹ ká máa kẹ́ ká máa kẹ́. Ṣàwámà láti gbogbo èèyàn kò jẹ. Yorùbá lẹ́wọ́ dìtẹ̀, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá burú. Ẹ̀yin bẹ́ẹ̀ lọ́kùnrin Èkó, ẹ̀lọ́kùn lẹ́kọ̀ọ́, ẹlẹ́lọ́kùn ní Ìbàdàn. Ṣé jagunjagun nínú ilé ilẹ̀ ṣe? Àbókù jáwàdà ó jọkọ̀ méjì lójú yìí. Ìyá yẹn nìkó. Ṣàwámà láti gbogbo ènìyàn kò jẹ. Yorùbá lẹ́wọ́n dìtẹ̀, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá burú. Ọkọ̀ méjì lójú yìí. Ìyá yẹn nìkó. Alọ́wọ́ ṣé kújọ kọ́mẹ́dì Abíọ́lá? Ìyábàdàn. Sọ́jọ́ skìtì òṣèkìní. Ó jọ kàwọ́ nẹ́pà boys lójú yìí. Àwọn jọ skìtì. Ẹ̀rọ bá jà sókè ní. Ògiri òkú ńlá. Gbogbo ìgbọ̀ngbọ̀ ayé. Ìwà pọ̀lọpọ̀lọ láti kó ọkùnrin ogun. Sọ̀rí ẹlẹ́gbẹ̀ta Ìgbòho Sunday yìí. Lọ sókè òkun. Tó padà dé tó yẹ ká máa jẹ ká máa jẹ. Ṣàwámà láti gbogbo èèyàn kò jẹ. Yorùbá lẹ́wà dìtẹ̀, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá burú. Tó padà dé tó yẹ ká máa jẹ ká máa jẹ. Ṣàwámà láti gbogbo èèyàn kò jẹ. Yorùbá lẹ́wà dìtẹ̀, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá burú. Ẹ̀yin bẹ́ẹ̀ lọ́kùnrin Èkó, ẹ̀lọ́kùn lẹ́kọ̀ọ́, ẹlẹ́lọ́kùn ní Ìbàdàn. Ṣé jagunjagun nínú ilé ilẹ̀ yìí? Àbókù jáwàdà ó jọkọ̀ méjì lójú yìí. Ìyá yẹn nìkó. Ayọ̀bọ̀ ṣé kújọ kọ́mẹ́dì Abíọ́lá? Akẹ́lẹ́ yìí. Àbójọ skìtì ní sí ọmọ ìyá Ìbàdàn. Ìyá Ìbàdàn. Sọ́jọ́ skìtì òṣèkìní. Ó jọ kàwọ́ nẹ́pà boys lójú yìí. Àwọn ọjọ́ skìtì erékeré. Ẹ̀yin bẹ́ẹ̀ lọ́kùnrin Èkó, ẹ̀lọ́kùnlẹ́kọ̀ọ́, ẹlẹ́lọ́kùn ní Ìbàdàn. Ṣé jagunjagun nínú ilé ilẹ̀ yìí? Àbókù jáwàdà ó jọkọ̀ méjì lójú yìí. Kí ló sọ? Akéré sọ. Ẹ bá jà sókè ní ògiri òkú ńlá. Gbogbo ìgbọ̀ngàn ayé. Ilé bá dá pàtà ọkùnrin wà ní. Ilé tún dá ó tó bá pàṣẹ náà yẹ. Ikú àkọlọkọlọ láti kó ọkùnrin ogun. Wọ́n lọ bá mi jà bí ìbájà àbẹ̀jà. Wọ́n ní mo fọ́ fúnjọba mi ìfọ́ bá lè lọ́wọ́. Gbà fún.
Kú déédéé wòyí, gbogbo ọmọ Yorùbá, yóò dára fún yín, ojú òní tì yín. Yes, this Olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, akọni ọmọ ni. Yorùbá ní ọkùnrin tí sun rárá fọkùnrin ẹgbẹ́ ẹ̀, akọ iṣẹ́ ní ṣe. Ẹbí wọn léèrè àwọn ẹni bí àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá, ẹbí wọn léèrè àwọn kẹ́ni-mánì, ẹbí wọn léèrè àwọn alájẹfẹnunulẹ̀ bí ẹdìyẹ, ẹbí wọn léèrè àwọn pàpàǹlágí ọmọ Yorùbá. Ask them, wọ́n ṣé wọ́n rí ìyá wọn mua face to face rí, tó fi torí mua tó fẹ́ pa gbogbo ìran Yorùbá run? Ọlọ́run ò ní fún yín ṣe, ẹ̀yin ọmọ àlè àárín wa. Ẹbí kú ibi léèrè. Mua sọ pé òun wà l'Amẹ́ríkà, irọ́. Ó lóun wà ní Ìkẹjà, irọ́. Mua di àjọ̀nú tí ọmọ ènìyàn ò lè rí. Síbẹ̀síbẹ̀, àwọn amukumẹ́kọ̀ọ́ ọmọ Yorùbá sì ń tẹ̀lé lẹ́yìn. Ẹbí wọn léèrè, ṣé Queen Bee Àjàkáyé, wèrè ọmọ Ondo State, kí lẹ ti pè é, Ìjìnlẹ̀, ṣé wọ́n rí mú àwọn face to face? Irọ́ ni. But millions of Yorubas, lọ́kùnrin lóbìnrin, millions of Yoruba both home and abroad can say that we see Sunday Igboho face to face, face to face. From the beginning of rally and before the rally, Sunday Igboho fìgbà kan pamọ́ sápamọ́. Sunday Igboho lọ sí Ìgàngàn, ó lé Fúlàní dànù. Ẹ má bínú, mo ní kọ́ díẹ̀ ni. Ó lé Fúlàní tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Sunday Igboho rìn tòrútòrú. Bí Sunday Igboho bá jáde nígbà tó jáde, tí ọmọ Yorùbá lè máa tẹ̀lé lẹ́yìn. Bí Sunday Igboho jẹ́ ń jáde, inú ọmọ Yorùbá ń dùn, àwọn ọmọ ọkọ Yorùbá, Fúlàní ọ̀tá Yorùbá ń banújẹ́. Inú wọn dùn pé Messiah dé. The only one voice, the only one name in among of the Yoruba that shake the Fulanis. Say, "I will not allow you to kill my people anymore." Ìlú tí Sunday bá wọ̀, ayọ̀ á wọbẹ̀, ariwo á dé pé Messiah wa dé, akọni ọmọ dé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà nígbà yẹn lọ́hùn ló invite Sunday Igboho. Àwọn ará bíbá wà lọ́dọ̀ wa, àṣírí ni mò ń tún fún yín, máa bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ló ń perú àwa ẹ̀yẹ jọ, ẹ fún mi ní phone number Sunday Igboho. Tábà ní ẹ òkè bá mi sọ fún ó dọ̀rọ̀ àṣírí láàrin èmi àti pẹ̀lú ẹ, ìlú ọmọ báyìí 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 báyìí, èmi lọ́ọ́ bá bẹ̀. Àwọn Fúlàní yọ àwọn àgbẹ̀ wa lẹ́nu. Torítorí ní Sunday Igboho rìn, not because he need money. Ìyà ò jẹ Sunday Igboho. Not because Sunday Igboho want to make name. Ọmọ Adéyẹmọ ti lórúkọ before, before, before. Ìgbòho ti wà níta láti 90. It is because of Yorubas. Ó di ẹni tí ò lè súnlé, à á pè lọ́gànjọ́ òru. Olóyè, àwọn ará bíbá yà agbóhùn wọn lọ́sàn-án bíbá yìí o. Ah, Bàbá Èkìtì, kí ló dé lẹ́lẹ́ ti pè mí tipẹ́tipẹ́? Ó ṣe ṣe tàmí ló yẹ kẹ́ máa pè mí. À ẹ aníkàṣù dáadáa náà ni. Before we know, èmi pè wọ́n ní ọjọ́ kan pé bàbá wọn pè mí ní ìlú kan bíbá lọ́dọ̀ wa pé àwọn Fúlàní yẹn dẹ̀ wà ń bẹ̀, tá ti lọ́wọ́ bẹ̀, tá ti rí pa wọn. Àwa ní wọ́n ti pè òun náà lórí ìlú yẹn. Àlàyé mi ti dé Èkìtì lọ́gànjọ́ òru, ó ti ṣe assignment tó yẹ kó ṣe.
Ó ti ń padà lọ ló pè mí pé bàbá Èkìtì ní video call, "I'm now in Èkìtì." Ẹja bira wa léèrè, ṣé Dúpẹ́ Onítìrí jáde síta? Ọmọ Yorùbá mélòó ló lè sọ pé òun rí Dúpẹ́ Onítìrí face to face, yàtọ̀ sí rírí orí fóònù, ẹ̀ka alẹ́, ẹ̀ka àárọ̀, ẹ̀ka ọ̀sán, according to the time? Dúpẹ́ Mirage, torí ẹlẹ́yìn kan fi wá fẹ́ gbógun ten list orúkọ wa pé ẹ fẹ́ pa wá. Ẹ ṣe mistake. Ìgbà náà ń pa wọn yìí pàwọ́, ìgbà náà máa ń pa wọn yìí pàwọ́. We can be able to touch Sunday Igboho face to face. Tí Sunday Igboho ò bá jáde ńgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ ṣẹnu yánmọ̀yánmọ́ lẹ́nu bóyá Fúlàní ìbá ti pa ìran yín. Where is Dúpẹ́ Onítìrí? Àti ní dead body, dead issue ní ọ̀rọ̀ ẹ̀yin Dúpẹ́ Onítìrí. Ẹ̀yin gan mọ̀ pé ẹ ti kú tògótògó, ẹ dẹ̀ máa máa kú tògótògó ni. Ẹ̀yin gan mọ̀ pé ẹ ti tán nínú ayé, pé adániwáyé ti kẹ̀yìn sí yín. Ẹ̀yin wá ń ro kúrò ọmọ Adéyẹmọ, ẹ̀ ń ro kúrò bàbá Akíntóyè, ẹ̀ ń ro kúrò gbogbo wa. Irọ́ lẹ pa. Akọni ọmọ ní Sunday Ìgbòho tó jáde nígbà tí ìran Yorùbá ní ìrànlọ́wọ́ ẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Sunday Ìgbòho jáwọ́ lórí ọ̀rọ̀ Yorùbá, torí pé ọ̀rọ̀ Yorùbá ò ní í sú. He know that that is the assignment that God given to him, and by God grace, with àtìlẹ́yìn àwọn onílẹ̀, he will finish that assignment, that everybody will jubilate with him. Where is Dúpẹ́ Onítìrí? Kí la lè tọ́ka sí pé Dúpẹ́ Onítìrí ṣe fún ìran Yorùbá lẹ́yìn irọ́? Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, ẹ̀ mọ̀ ní jèrè ọmọ yín. Bẹ́ẹ̀ fowó rán ọmọ nílé ìwé, òfò ló mà máa ṣe, torí òfò lómi ẹ̀fọ́ ṣe. Òfò, òfò òun lómi ẹ̀fọ́ ṣe, òfò ní gbogbo yín máa ṣe dànù. Kí ni ohun rere kan nígbà tí Dúpẹ́ Onítìrí ti bẹ́ gèjà sínú ìrìn àjò Yorùbá Nation? Kí ni ohun rere kan tá a lè tọ́ka sí pé a rí jẹ nínú àǹfààní Dúpẹ́ Onítìrí tẹ́ fi torí ẹ̀ tẹ́ ń gbógun ti èèyàn kún ibi ó máa rìn lọ ní l'Amẹ́ríkà tó wáyé láṣẹ Olódùmarè, láṣẹ àwọn tó jáde láṣẹ alẹ́ yìí, láṣẹ kọ́kọ́rọ́ tí Ọlọ́run fi dá àṣà alẹ́ kún ibi ó máa rìn lọ ní. Ẹ fẹ́ bà tó dára jẹ́ ni. Ẹ̀yin wèrè tẹ́ ń gbárùkù ti kú, tẹ́ ń gbárùkù ti Dúpẹ́ Onítìrí, lẹ jẹ́ kí mímíkímí Bọ́lá Ahmed ó dé bá wa níbi tá a dúró sí. Lẹ jẹ́ kí ojú ọmọ Yorùbá ó máa rí ìríkùrí tá a rí tí ò yẹ ká rí. Dúpẹ́ Onítìrí ṣe lot of assignment inside Yorùbá Nation. F9 òfolómú bí gbogbo yìí ṣe máa mọ́fòdélẹ̀ nìyẹn láṣẹ Olódùmarè. Àtẹlẹ́ tó pera ní pásítọ̀ tó ń ṣe èpè, tó ní ikú Dr. Janet Fashakin pé ó máa jẹ́ àkúfà nínú ẹbí òun, ó máa parẹ́ tìrantìran ni, ó máa parẹ́ tìrantìran ni. Kí ni àṣeyọrí tí Dúpẹ́ Onítìrí ṣe? Petition tó fi gbá gbogbo ọmọ Yorùbá, tí gbogbo ọmọ Yorùbá dúró tì, F9. September kan náà la tún wà yìí. Tó bá di September tó ń bọ̀, Buhari máa kéde Yorùbá Nation. F9. Website, the youth website, www.dúpẹ́onídìrí dupe 419 Olóṣó International Olúkọ̀bù Abíọ́lá. F9. Declaration, F9. Occupation, F9. Kí ló tún kù lẹ́yìn occupation? Kí náà tún ṣe lẹ́yìn declaration? Reclaim, reclamation.
After declaration, reclamation, occupation, F9 celebration ló tètè gbéra. Ó fèrè sí, ó sá fún Dúpẹ́ Onítìrí ni. Ó ní Dúpẹ́ Onítìrí, látijọ́ tó ti bí ẹ lòun àti ẹ ò tíjọ ní àṣepọ̀, pé àṣeyọrí kan ò sí nínú ọ̀dọ̀ ẹ that people will be gathered together and celebrate with you. Ní celebration bá bẹ̀rẹ̀ sí sá, ó sá fún Dúpẹ́ Onítìrí. Name it. Àjàkáyé, I want you to come out. Ayọ̀ Brown, ẹ jáde ká ẹ sọ àṣeyọrí tí Dúpẹ́ Onítìrí ṣe nínú ìrìn àjò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ ń bẹ̀ pátápátá, ẹ̀ ní dalẹ̀ láṣẹ Olódùmarè, ẹ ní dalẹ̀. Tábà níta ló sọ bẹ́ẹ̀ kẹ́ ní bàbá Èkìtì àti Wálé Àlí àti gbogbo yín tẹ́jọ kóra yín papọ̀ ńbẹ̀, ẹ ní dalẹ̀. Pẹ̀lú ìyá Kogi ti sọ̀lọ̀ kó jáde síta. F9, Adélé ń bọ̀, Adélé ń bọ̀, Adélé ń bọ̀, Adélé ń bọ̀. Ìgbà tádélé yín wọlé, aráàlú ò mọ̀. Ṣèbí ará, ṣèbí Yorùbá lẹ̀ ń ṣe é fún. It is not the Yorùbá that supposed to welcome the Adélé ká gbàlù, ká máa jọ pé ìjọba wa ti dé. Irọ́. F9 lórí prógámù ìjìnlẹ̀ wọ́n yìí kọ ìlú Ìbàdàn. Ẹ kí Adélé káàbọ̀, part 438, F9 lórí irọ́. Ẹ wá dárúkọ àṣeyọrí kan that can make people believe in Dúpẹ́ Onítìrí, that can make people believe in òmìnira 2022. Tẹ́lẹ̀ ẹni ambassador olè, tẹ́lẹ̀ ẹni delegate. Where is Adele to today? Where is Adele? Where is Dúpẹ́ Onítìrí? Tó bá jẹ́ pé lóòótọ́ tó gbagba sùn lọ́yẹ́, tó bá jẹ́ pé lóòótọ́ ní Dúpẹ́ ló lógun lẹ́kọ̀ọ́, tó tún lógun nìbàdàn, ó yẹ kó ti jáde síta látijọ́ yìí, but ó sá pamọ́. The Yoruba people cannot talk to her. The Yoruba people cannot see her, and you are still continue deceiving people. Ẹ wá fira yín wé Sunday Ìgbòho. Ẹgbẹ́ ọmọ Yorùbá, nínú olóyè Sunday Ìgbòho àti Dúpẹ́ Onítìrí, ta ni overrated? Nínú olóyè Ìgbòho àti Dúpẹ́ Onítìrí, ẹgbọ́n, ta ni overrated? Kú ibi ò ní kú síbi táṣọ ẹ wà. Àti bàbá tí mo gbọ́ program ẹ̀ lẹ́ẹ̀kan yẹn tó ní Fáṣákí ó kúkú ẹlẹ́yà, nígbà yẹn ni mo ti mọ̀ pé ó máa ṣe o, ènìyàn dàgbàlagbà ń jẹ́dá ẹ̀fù. Bàbá yìí ò gbọ́n. Wọ́n ń dárò Fáṣákí l'Amẹ́ríkà, ní Canada, ní London, all over the Europe. Àwa tá a wà nílé gan bíbà yìí, à ń dárò. Àwọn àgbẹ̀ wọ́n ń dárò ẹ̀. Tẹ́yìn bá kúta ló máa dárò yín, ajá ló máa jòkú yín, ajá. You will become a celebration among of dog, pé oúnjẹ dé. Ajá ló máa jòkú gbogbo yín, ajá ló máa jòkú gbogbo yín, ajá, ajá. Sunday Igboho akọni ọmọ ni. Sunday Igboho ọmọ ni. Mo wá tún rí voice message kan lẹ́nìí, wọ́n ṣe jù sí mi ni. Èmi ò tẹ̀ torí mi ò ń wo tẹlifíṣàn, mi ò dẹ̀ ń wo káàkiri. Ẹ mọ̀ pé olóyè Àrìnyè of Yorùbá land, oyè tó fún mi, mo dẹ̀ try láti pé a gbọ́dọ̀ fi ìyànjọ yẹ àwòdì kó má lè gbẹ́dìyẹ Alárìnyè of Yorùbá land. He did not give me chance to be ó yẹ kí n máa lọ sórí àwọn program àwọn èèyàn mi káàkiri ni. A máa fún Nàìjíríà gbẹ ni. Ni mo bá rí wọn ní wọ́n mú ọmọ Yorùbá kan tó wà ní Nàìjíríà mi, àwọn Biafra Liberation Soldiers.
They released that boy because of Chief Sunday Igboho. They released that soldiers, the Yoruba soldiers, they released him because of Chief Sunday Igboho. Mo wá rí tí Sunday Igboho wá ń dúpẹ́ lọ́wọ́ wọn. That means to say ọ̀rọ̀ Yorùbá ò sú. Akọni ọmọ ní Sunday Igboho. Kẹ́ ẹ ní ẹ̀, kẹ́ ẹ mú ẹ̀ kúrò, kẹ́ ẹ tó fi ẹ̀ kún. Kẹ́ ẹ ní kẹ́ ẹ fi hùn kúrò, kẹ́ ẹ tó fi hùn kún. Akọni ọmọ ní Sunday Igboho. Orúkọ ò lè parẹ́ nínú ìtàn Yorùbá láéláé. Orúkọ ò lè parẹ́. Ṣé ẹni tó bá tẹ̀ jẹ́ yọkan ni pé tó bá jẹ́ ẹyọkan yẹn ni pé tí n bá ti gbọ́ orúkọ Sunday Igboho, òtútù á mú mi. Ìyẹn nìkan kò lè parẹ́ nínú ìtàn Yorùbá, that Ọlọ́run ó fún ìran Yorùbá ní ọmọ kan ṣoṣo pé ní orúkọ ẹ̀ lásán tí Fúlàní bá gbọ́, wọ́n máa tọ̀ sára ní jìnnìjìnnì á bá wọn. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, when God give Israel Jesus Christ, they did not reject it. When God give Saudi Arabia Anabi Muhammadu, they surround him. Sunday Igboho, gift ló jẹ́ fún ìran Yorùbá tó Ọlọ́run gbé dìde láti gbọ̀n ìyànà lára Yorùbá, tọ́lọ́run gbé dìde láti sọ pé má ta epo sí aṣọ àlà Yorùbá. Yorùbá iṣẹ́ ní àrífín. Ọlọ́run máa gbé Sunday Igboho dìde ni. A lot of things tá a bá ń sọ̀rọ̀, àwọn èèyàn kan ní Bàbá Èkìtì, Ìgbòho lẹ́nu Sunday Igboho mà nínú. Nígbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation náà ni, nígbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation náà ni, àwọn ẹlòmíà ní àwọn ti mọ̀ láti 90, ẹni máa ní 94, ẹni máa ní 95, ẹni máa ní 96, pé kékeré ni àwa ìtumọ̀ nínú ìwà ọmọ Adéyẹmọ. I will repost it, my brother. Ẹ máa pàdé ẹ̀ lórí YouTube Bàbá Èkìtì. Pé kékeré làwa mọ̀ nínú ìwà ọmọ Adéyẹmọ. Pé akọni ọmọ ni. Pé aláàánú ni, aláàánú mẹ̀kúnnù. And he always prove it. Akọni ọmọ ni tí Yorùbá rí pé ọ̀rẹ́ mẹ̀kúnnù ni. Ngbà tó rí pé ọ̀rẹ́ mẹ̀kúnnù ni tó ń ṣí wa létí, ọ̀rẹ́ mẹ̀kúnnù ni tó ń gbà wá lọ́wọ́ àwọn ìkookò ìkookò tó pera wọn lólóṣèlú, ọ̀rẹ́ mẹ̀kúnnù ni tó ń gbà wá lọ́wọ́ àwọn ajẹgúnjẹrẹ ènìyàn tí wọ́n fẹ́ kọ́ ọmọ Yorùbá gbérí, ọ̀rẹ́ mẹ̀kúnnù ni tó sọ wípé ìran mẹ̀kúnnù gbẹ́dọ̀ pásán lójú òun. That is where you see the majority of those people call themselves politicians, they are armed robbers. Immediately wọ́n di ọ̀tá ẹ̀. They became the enemy of Chief Sunday Igboho because of us. Because Sunday Igboho stand for the Yoruba freedom. That everybody can embrace him. Everybody ló lè touch ẹ̀. Everybody ló ń sátẹ̀lé lẹ́yìn pé yes, Ìgbòho, Ìgbòho ni o, Ìgbòho ni o. Mo lọ́ba ìlú kan pè mí pé Bàbá Èkìtì, ó ní kí n wá bẹ́ẹ̀, mi mọ̀ pé ó fẹ́ bá Ìgbòho sọ̀rọ̀ ni. Mo dé palace bàbá yẹn, mo kì tán. Ó ní nọ́mbà Ìgbòho lòún fẹ́ gbà á. Mo ní sà, mo ní mi ò ní nọ́mbà Ìgbòho lọ́wọ́. Ó ní irọ́ ni mò ń pa. Mo wá ní ìsókè, jẹ́ kí n pè wọ́n kí n gba approval. Bí mo ṣe pè báyìí pé òòṣà mi òòṣà, kábíyèsí kẹ́gbà fóònù lọ́wọ́ mi ni. Ó ní Sunday Ìgbòho ó ti di bàbá wa, èèó lovers. Ọlọ́run màmá ràn ẹ́ wá ni o, o gbọ́dọ̀ jíṣẹ́ yìí o, Ìgbòho. Ọlọ́run màmá ràn ẹ́ wá ni o. Bàbá yẹn ní gbogbo ibi tó bá ń lọ, òun wà lẹ́yìn ẹ o. Bàbá yẹn ní orí adé, orí adé á máa tiẹ̀ lẹ́yìn ó. Bàbá yẹn ń fi ìrùkẹ̀rẹ̀, ó fi ń gbá orí ara ẹ̀.
Igboho is a man of mercy. He always show it. Orú àmì tán mú yẹ tó jọmọ Yorùbá yẹn, ṣe ló yẹ kó sọ pé kò sí tó kàn mí, ṣe bá sọ fún wọn? No, ó dìde pé lábẹ́ bó ti wù kó rí, Yorùbá must free. Níjọ́ tẹ̀mí àti Sunday Ìgbòho tájọ ń sọ̀rọ̀ that make me continue respect him. Ó ní bàbá Èkìtì tó bá jẹ́ pé òun mọ̀, Ìgbòho ní tó bá jẹ́ pé òun mọ̀ pé ìjàngbara fún ìran Yorùbá lòun lọ́lọ́run torí ẹ̀ dáhùn wálé ayé ni, ó lóun ò ní láya, òun ò tiẹ̀ ní bímọ. He surrender everything because of the Yorùbás. Bọ́n ṣe pè lólè tó, he did not curse anybody. Let me ask you a question again. Èèyàn mélòó nínú ẹ̀yin tẹ́ ẹ lẹ́ ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí that can say that he see Dúpẹ́ Onítìrí face to face? Ògùn ló máa pa gbogbo yín. Ẹ ní kúre, ẹ ní mo sọ bẹ́ẹ̀. Bí kúlé ò bá pa ní, tòde ò lè pa ní. Tẹ́nìyàn bá dẹ̀ mọ̀ pé òun ò fẹ́ kí tòde ó pààyàn, ikú ilé tó wà lẹ́gẹ̀ẹ́ kọ́kọ́kọ́ dì pẹ̀lú ẹ̀. Làwọn bàbá wa fi sọ wípé tẹ́nìyàn bá lóògùn ìkà tí ò bá fi dọ́mọ ìyá ẹ̀ wò, ará àta ò ní bẹ̀rù ẹ̀. Where is Dúpẹ́ Onítìrí? How many of you can say that ah, àwa àti ìyá Dúpẹ́ Onítìrí àjọ ṣe meeting lánàá ni? Before kí Nàìjíríà gọọmẹ̀ tó wá bọ̀ sílé olóyè Ìgbòho, mo ti sọ dáadáa rí lórí program mi, we turn Sunday Ìgbòho house to headquarter of Yorùbá nation. Ilé méjì lèmi mọ̀mọ́ wọn ní Súkà yẹn, we turn it to headquarters. Tí a bá bo ilé tó wà ní ìta yẹn, tí ibẹ̀ ò bá tó, tí ò gba àwọn èèyàn mọ́, a tún direct wọ́n pé ilé yín, ọ́fíìsì yín kan náà tún wà lókè ńbẹ̀ yẹn o, a tún lọ bẹ̀. Nígbà tí Nàìjíríà gọọmẹ̀ntì tún arrest ẹ̀, tó tún gbé wàhálà wọn dé, àwa ètò wa lọ sí Kútọ́nù. Bí mo bá lẹ́yẹlé lálẹ́ tí máa sọ pé olóyè, mo ti ń bọ̀ lọ́nà, á ṣílẹ̀kùn fún wa. He want the Yorùbá to surround him. That is why you see people celebrate Sunday Igboho every day. Between Sunday Igboho and Dúpẹ́ Onítìrí, who is overrated? Mo sọ fún yín dáadáa, ẹ̀yin Dúpẹ́ Onítìrí group, ẹgbẹ́ àná mi, ₦10 million lẹ́gbàá lọ́wọ́ ẹ̀. Mi ò fìbò ẹgbẹ́ àná mi. Mo dẹ̀ rí ìyá kan náà tó pè mí, òun àtọkọ ẹ̀ ti fẹ́ wálé ibẹ̀. Irọ́ security Nàìjíríà ló ń pa fọ́kọ. Tí my dear, ìlú tí ò sí security yẹ, my dear, ìlú tí ò sí security yẹ, láì mọ̀ pé àwọn Dúpẹ́ Onítìrí ti gbalé lọ́wọ́ wọn. Bóyá ilé wọn ti wà lára ilé tó wó nìbàdàn, bóyá ilé wọn ti wà lára ilé tó wó nìbàdàn. Ẹni tó ti gba mọ́tò lọ́wọ́ ẹ̀ pé wọ́n fẹ́ fi ṣe ọ́fíìsì, òun làwọn adélé máa rìn, òun làwọn adélé máa lò. Ó wá sọ níbi kan, wèrè yẹn wá sọ pé àwọn Sunday Ìgbòho ló pa ọmọ bọ̀tá. Ọmọ bọ̀tá, when ọmọ bọ̀tá was not among of those people who follow Sunday Igboho, a nímọ̀ lára ẹ̀, because àwa kan ti mọ̀ pé somebody like me, ẹlẹ́rìí wà, I call ọmọ bọ̀tá pé ikú bọ́mọ rìn, ọmọ òfúnra, owó ọwọ́ mi ò tó máa fi gọ̀ọ̀gọ̀ fà á. Tó bá fà tó bá jálù ẹ̀ lórí àti dìde alágbára. Ọmọ bọ̀tá, bàbá Èkìtì kò lè yé yín. Nínú kòtò tí ọmọ bọ̀tá bá wà lọ́wọ́lọ́wọ́, a máa kábàámọ̀ ni pé ẹ̀yin Dúpẹ́ Onítìrí, àfìgbà tẹ́ bá yóò jẹ́, ẹ̀yin tẹ́ gbẹ̀mí ẹ̀, ẹ̀yin lẹ gbẹ̀mí ẹ̀. Ẹ̀jẹ̀ ọmọ bọ̀tá máa ké lórí gbogbo yín àtàwọn tẹ́ ti fi rọ́ lé dànù. Ẹ̀jẹ̀ gbogbo wọn máa ké lórí gbogbo yín àtàwọn tẹ́ ti ṣì lọ́nà. Bàbá mi kan bá mi sọ̀rọ̀ lẹ́nìí, mo ṣe kúrò lọ́dọ̀ wọn ni, is one of the biggest support for the Yorùbá race. Ó ní bàbá Èkìtì, ó lóun kábàámọ̀ pé wọ́n gba Dúpẹ́ Onítìrí láti wọlé. Ó ní ó ti pa spirit Yorùbá nation yẹn lọ́kàn so many people. Who is overrated?
Between Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà and Dúpẹ́ Onítìrí. Ó yá, mention the achievement of Dúpẹ́ Onítìrí in the journey of Yoruba nation and allow me to mention the success, the achievement of Olóyè Chief Sunday Igboho in this journey. Who is overrated? Kò bí orí pé ó gọ̀. Wọ́n sọ bẹ́ẹ̀ pé kéèyàn wà lílo òyìnbó ní kó gbọ́n, ṣùgbọ́n gbogbo yín pápátá lẹ máa jẹ̀ka àbámọ̀. Gbogbo yín lẹ máa jẹ̀ka àbámọ̀. And I want to use this opportunity, ẹ̀yin tẹ̀ sí ń tẹ̀lé wọn lẹ́yìn, tó sì ń pariwo ìyá wọn mú à, ìyá wọn mú à, tẹ́tẹ̀ ń mú ayé yín tó ń mú, tẹ́yìn náà dẹ̀ sì ń tẹ̀lé wọn lẹ́yìn. Ẹ̀ẹ́dẹ̀ jókòó kẹ́rọ nọ́mbà 6 yín. Wọ́n sọ fún yín pé adelé yín ti dé, káàbọ̀ o, adelé ti dé, adelé ti dé láti April last year. We did not see Adele. Now, who is the lover of the Yoruba race? Wọ́n mú army, Nigeria army, but is a indigene of the Yorubas. Igboho ó plead, ó bẹ̀bẹ̀ behalf of that man pé ẹjọ́, ọmọ Yorùbá ni, àtijẹ́ ló bá débẹ̀, please, ẹ má pa á. Àwọn yẹn tún ní pé because of Sunday Igboho, they will release it. Wọ́n release ẹ̀. Ọmọ Adéyẹmọ tún jáde síta, ó tún dúpẹ́ lọ́wọ́ wọn. Dúpẹ́ Onítìrí, àwọn tó kó lọ sí Amúlùdùn, wọ́n sì ń jẹ́wà lọ́wọ́. Àwọn tó lọ sí secretariat, wọ́n wà lẹ́wọ̀n. September la gbọ́ pé wọ́n máa ṣe jọ́ owó tẹ́lẹ̀ àti ẹ̀wà gbóòórùn wọn. Ìròyìn tá a tún gbọ́ ń bẹ̀ ni wípé tó o bá lọ sí Agodi Ìbàdàn, tó dárúkọ ìkan nínú wọn, ìwọ gan bẹ̀rẹ̀ wo àmọ̀tẹ́ bá ti mú ẹ báyìí, wọ́n á sọ ẹ́ sínú gorodomu ni. Wáì tí Dúpẹ́ Onítìrí òfin lọ́bẹ̀? Wáì tí Dúpẹ́ Onítìrí òfin gbégbèsè? Wọ́n sọ fún mi yẹn, má worry, àti gba, a máa gba lọ́ọ̀yà, ẹ má worry, lọ́ọ̀yà máa dé, ẹ má worry. Wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ láti last year. Nothing, nothing. Wọ́n ti spend more than one year. Ṣé year náà mú wọn ni? Last year ni. Ṣé last year kọ́ lábúdélé wọn wọlé ní ẹgbàá mi? Ṣé year yìí ni? Irọ́ o, last year ni. Last year, ṣé April, May 26 kọ́ ni tó kù ọ̀la tá máa sún àyìn Tinubu wọlé? United Nations wọn ò tí ì rí kankan sọ, àbí bẹ́ẹ̀ kọ́? Their own United Nations wọn ò tí ì rí kankan sọ. It is this year kẹ̀? No, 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 kì í ṣe this year o, last year ni o. 2023 ni. Ó kù month tó fẹ́ sún Tinubu wọlé náà làwọn náà lọ. Last year ní ẹgbàá ni. Lọ́ọ̀yà àwọn ò tí ì jáde síta. Lọ́ọ̀yà àwọn ò tí ì ṣe kíni, kò ì jáde. United Nations wọn kò tí ì jáde. Ambassador wọn Falẹ́tí ò tí ì jáde, Stephen Falẹ́tí. Tell me the achievement. You are welcome, Baba mi Koiki International. The achievement of Dúpẹ́ Onítìrí, and I will tell you the achievement of Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà and Baba Akintoye. So we want to know the overrated between Sunday Igboho and Dúpẹ́ Onítìrí. Kòìbí alo ò ní kú síbi tá a ṣe wà. Gbogbo yín pátápátá, gbogbo yín tẹ ní ìrìn àjò Yorùbá, ìrìn àjò 20 ọjọ́ tẹ́ fẹ́ sọ di 40 ọdún fún ìran Yorùbá, ayé yín á wọlẹ̀ ni. Òkú yín, ajá ló máa jẹ́ gbẹ̀yìn. Ẹ̀ẹ́rìn lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀, ẹ̀ẹ́rìn lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. That is why we are calling the Yoruba people, stay away for them. Àìmọye àwọn ọ̀dọ́ Yorùbá tó ti tàn pa Ó wà lórí fóònù pẹpẹpẹ, àwa ò delete ẹ̀. Àwọn ogun ọjọ́ ọ̀la tí Dúpẹ́ ránṣọ tó ránṣọ ikú sí lọ́rùn, tó sọ pé adélé wọn ń bọ̀, wọ́n ti àwọn ọmọ ọlọ́mọ sẹ́nu ikú. Dúpẹ́ Onítìrí sádànù, adélé wọn ó sádànù. Lé to the majority of the Yorùbá to know that Dúpẹ́ Onítìrí is a killer. Àwọn olóṣèlú tá a ti ń pè ní 419, olè, armed robber, oníjìbìtì, ọ̀jẹ̀lú, ọ̀ràlú, abàlújẹ́, a sì ń rí gómìnà, àwọn gómìnà all the eight states tó wà nílẹ̀ Yorùbá, a sì ń rí wọn face to face. Tá a bá tẹ̀lé ní tì láti bá wọn ṣe, tá a bá kọjá lọ lójú títí, a sì ń rí wọn. Project irọ́ tó ṣe káàkiri, tó bá náà wá lọ ópù ẹ̀, a sì ń rí wọn. Mélòó nínú yín lórí adélé sójú? Adélé yín tẹ́lẹ̀ ti wọlé, tí wọ́n tún sọ wípé ìlú Ìbàdàn, ẹ kí adélé káàbọ̀, part 438. Ìjìnlẹ̀ Ògún ló máa pa ẹ́. Ògún, Ògún ló máa pa gbogbo yín. Ẹ ní kú síbi táṣọ yín wà láṣẹ Olódùmarè, láṣẹ adániwáyé. Gbogbo ẹ̀yin tẹ́ ń dí ògo ògo Yorùbá lọ́wọ́. Màmá kan pè mí lẹ́nu, oní bàbá Èkìtì, màmá kan, yes, mẹkáníìkì bíi mẹ́rin, yes, lẹ́ni àtàwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé ẹja dàkí ní irú o, ẹni máa kú kó kú. Mo ní kí ló ṣẹlẹ̀ sà? Máa owó school ni o. Wọ́n ní owó bọ́ọ̀sì ₦100,000. Mo ní àmọ̀ kú oríire. We are choosing, we are choosing. Ẹni àbáwí fún ọba jẹ́ ó gbọ́, orí ọ̀kẹ́rẹ́ kókókó láwò. Màmá ní school bí tọ́mọ ń lọ last year, ₦56,000 ló ń sọ, ó ti di 81. Mo ní àmọ̀ kú oríire. It is because we are choosing, we are choosing. Àbá kú oríire bí wọ́n wí fún wa pé dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì í, ẹ má jò jábọ́ lé wa lórí ọmọ Yorùbá. Àdẹ̀ tí ì rí kankan. Màmá yẹn wá pa mí lẹ́rìn-ín. Ó ní kò gbogbo ilé tó wà lẹ́ta yìí ń pariwo, ó ní kò sí solution fún. Mo ní màá àti rí nǹkan kan. That is why I will continue say the word of elders. Baba SB Inubile, a father of 106, said the only solution for the Yorubas is to quit Nigeria. Àná ni mo tún lọ sọ́dọ̀ bàbá yẹn. Nígbà tí mo bàbá ò mọ̀ pé mo ti pa kámẹ́rà, nígbà tí bàbá ti fẹ́ máa sọ̀rọ̀ àṣírí, bàbá ò mọ̀. Bàbá ní ojoojúmọ́ làwọn àgbààgbà wa tó ti lọ síbi àgbáre ń ké nítorí Yorùbá, pé tóun bá ti rí wọn báyìí, tó bá ti ń ké, omi náà máa bọ́ lójú òun. Ó ní àwọn ọmọ tó wà láàrin wọn máa ní, "Bàbá, kí ló ṣe yín tẹ̀ ń ké? Kí ló ṣe tó mi ń dà lójú yín?" Wà ní kò sí nǹkan kan, kò sí nǹkan kan, torí pé ohun tí bàbá rí, ó bà bàbá nínú jẹ́. It is because we are choosing la fi ń rí gbogbo ohun tá à ń rí, tí a rí òótọ́, tá a sá kúrò lẹ́yìn òótọ́, tá a wá ń tẹ̀lé irọ́ kiri. Àwọn tó ṣe abracadabra fún wa, somebody that mo sọ láì meye ìgbà pé when we first of all approach Dúpẹ́ Onítìrí, ó ní tí petition yẹn bá ti pé, kí Yorùbá máa yọ̀. He don't know that the Yorùbá people will pa máa get 5 million, over 5 million. Ìgbà tá padà lọ bá ègé, kí ló sọ? Ó lóun fi dá agbára Yorùbá wò ni, because we are choosing. Ènìyàn tàn wá lórí ìkíní, ìkejì, ìkẹta. He have a nine subject, F9 parallel, F9 parallel, and as she we still clapping for her pé òun ló mọ̀ jù. It is a professor. Àánú Yorùbá ṣe mí lọ́pọ̀lọpọ̀. Kí ló dé Tó ti jẹ́ pé olóore Yorùbá làwa ń sọ di ọ̀tá Yorùbá. Àwọn tọ́lọ́run gbé dìde, tọ́lọ́run gbé dìde, tọ́lọ́run gbé dìde because of the freedom of Yorùbá làwa ṣe kíni ní wàá sọ wá di ọ̀tá ẹ̀. So akọni ọmọ ní Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. By October 12, they will celebrate Sunday Igboho again in London. Celebration tàwa nílé bíbá yìí, títí ayé máa fi parẹ́ làwọn máa celebrate ẹ lọ, because he has make record, make name. Bàbá yẹn ń sọ fún mi, ó ní n tó ń bẹ nínú òun ni Sunday Igboho ń ṣe sí òun ló yẹ kó ń bí Sunday Igboho. Bàbá tó tẹ̀síwájú pé orúkọ tí Sunday Igboho make, tí Awólọ́wọ̀ make, ó ní Sunday Igboho ti make ẹ̀. What next? Who is overrated between Sunday Igboho and Dúpẹ́ Onítìrí? Kì í dẹ́ ń ṣẹjọ́ wọn, kì í ṣẹjọ́ ẹni tó jàmàlà pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí tí ò ṣanwọ́, ẹni tó gbé fún ni. Kì í ṣẹjọ́ ẹni tó gbé tó fi kọ́ọ̀bù aláwo tó fi bu ọ̀gùrọ̀ fún ìgbìrà tó ní kìlómítà tó ní mo fi tumbler mu ẹmu. Ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ àwa ni. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn tó ń pe mú àmú àtẹ ẹ̀rírí, ẹni tó fẹ́ gbà yín tẹ́ ẹ̀rírí. Nígbà tí Jésù ń pera rẹ̀ ní òun ní Messiah, when Jesus Christ called himself a Messiah, ojú rí àwọn ènìyàn ń tẹ̀lé lẹ́yìn, ó péjọpọ̀ láàrin àwọn ènìyàn ń kọ́ọ̀yàn. Nígbà tí ànábì náà tún dé, àwọn títí ẹ̀ náà rí, kì í ṣe pé ó ń sọ̀rọ̀ lórí atẹ́gùn lásán káwọn fojú rí. When Baba Akintoye come out, everybody, I will never forget that meeting at Ile-Ife. I will never forget that meeting at Ibadan. Everybody see Baba Akintoye say that this is time for the Yoruba to go. When Igboho came out, hey, ọmọ náà mọ́ pa àjọ̀nú ọmọ tó ń gan rìn tí ń bara rẹ̀ lẹ́rù, ọmọ ológo trillion, gbogbo wa la rí la bombard ẹ̀. The first time that I will know Sunday Igboho, Ìwó Road ni mo wà, mo dá ọlọ́kadà yẹn dúró. Ẹ ló sà, ilé Sunday Igboho ni mò ń lọ. Kò jẹ́ kí n wí lẹ́ẹ̀mejì, ó ní kí n wọlé. Mo déwájú ilé Sunday Igboho, mo ṣe bọ́lẹ̀ tán ní bàbá Èkìtì, bàbá Èkìtì, bàbá Èkìtì. Ó ti sọ fún mi tẹ́lẹ̀ pé ₦2,000 ló máa gbọ́. Ó ní nígbà tó ń rí i pé ilé Sunday Igboho ni mò ń lọ, it is because of that name, kò gbowó lọ́wọ́ mi. Who is overrated between Sunday Igboho and Dúpẹ́ Onítìrí yín tẹ́ ẹ̀ rí, tẹ́ ẹ̀ rí tójú Dúpẹ́ Onítìrí tó dúró nínú òkùnkùn tí ń tafà sínú ìmọ́lẹ̀? Dúpẹ́ Onítìrí dá dúró nínú òkùnkùn, tafà sínú ìmọ́lẹ̀. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá máa jẹ gbogbo yín níyà. Àjàkáyé, mo ti wọ́gán ti mọ̀ pé ìgbẹ̀yìn ò lè dáa. Yes, ìgbẹ̀yìn ò lè dáa, ìgbẹ̀yìn ò lè dáa, ìgbẹ̀yìn ò lè dáa. Ẹ̀dẹ̀ pọ̀ bẹ́ẹ̀. Where is ìyá Kogi to today? Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn lẹ́yìn, ẹ fúnra, ìfúnra lóògùn àgbà, torí pásọ̀ fúra pásájá síná àjọ fúra àjájì. Where is wèrè kan báyìí tó pera ẹ̀ ní àkótí ẹ̀rí dà lẹ́ni? Ẹ fúnra. Mo ń sọ fún yín tipẹ́tipẹ́, àtàwọn gómìnà wèrè yẹn, ó lè àti Dúpẹ́ Onítìrí, they are one. They are working against the freedom of the Yorubas. They are working against the tomorrow of Yorubas. Wọ́n fẹ́ kí Yorùbá ó lẹ́yìn kó lọ́jọ́ ọ̀la tó dára. Mo tún mo rí kankan lénìí.
Mo ti máa ń sọ tẹ́lẹ̀ pé Yorùbá ló ní ìtìjú. Mo ti máa ń sọ tẹ́lẹ̀ pé Yorùbá ló mọ ìbọ̀wọ̀ fún kéènìyàn máa yí ẹ̀ kó dẹ̀ dúró láyé ẹ̀. Láyé àgbà kan, bó bá ń forí dólẹ̀ lójú Yorùbá kò kàn án. But today, mo ti pẹ́ tí mo ti ń sọ, they want to turn the Yorùbá to Almajiri. Ẹ gbọ́ mi bí? They want to turn all the Yorùbás to Almajiri. Bábíyàlà, torí Ọlọ́run, bábíyà ẹ̀sánú wa, bábíyà àṣírí ààbò, bábíyàlà ebi ń pa wá, bábíyàlà. Ṣé torí pé àtúnjẹ́ ṣùsì náà lè yẹ fi dé bá wa? Ìtìjú ò sí nílẹ̀ Yorùbá lénìí. The majority, let me call it 90, 90, 95% of the Yorùbá àti di alágbe. Tàti wá ń fi ìgbàlódé àtúnfin kún alágbe ni. The majority of Yorùbá ti today, ṣé nígbà ká máa ní category, àwọn kan middle class, àwọn kan last class, we are all the same rank now. Ẹ lọ sí party, kẹ wá wo level bí Yorùbá ṣe ń tọrọ. Ẹ̀rẹ́ lómi ẹ̀ mọ̀ pé kì í ṣe pé orí ò pé. Ẹ̀rẹ́ lómi ẹ̀ mọ̀ rí pé eléyìí wà normal, ebi ló ń pa á. Ebi. Tẹ́ bá lọ sí party, tẹ́ bá ṣàkíyèsí pé à sẹ́ẹ̀dì bíbẹ̀ yẹn àti ìró jẹ o, àti ìró jẹ, 85% àwọn tó wà ń bẹ̀, tẹ́ bá wá bẹ́ẹ̀ sí àwọn ẹ̀ bára lọ́n black ń bẹ̀, oúnjẹ àkọ́kọ́ tó kọ́kọ́ gbé fún wọn, wọ́n ti dà sínú nylon bag. Ọmọ ń bẹ ńlé, ìyàwó ń bẹ ńlé, ọkọ ń bẹ ńlé. We are in trouble. Kí ló fà á? It is because we see the truth, we say bye bye to the truth. Àwa lọ embrace irọ́. Dúpẹ́ Onítìrí, ìmíkímí, èsìkéṣì wá bá wa lórí ìmíkímí. Tẹ́ bá sọ pé irọ́ ni mo pa, thank God tomorrow is Saturday. Ẹ tẹ́ ẹ lọ sí party kan lọ́la, ẹ lọ sí party kan lọ́la. Now another system, ẹni tí o expect pé ó lè pè é kó sọ fún ẹ pé ẹ jọ̀ọ́, bó tẹ̀ jẹ́ ₦5,000, wàá kàn déédéé receive call yẹn ni: "Bàbá mi, ẹ jọ̀ọ́, bó tẹ̀ jẹ́ ₦5,000." Ah, èmi gan ní 5,000 lọ́wọ́, 2,000 kọ́. That is the plan of the all Nigeria to the Yorubas, to turn all the Yoruba to Almajiris, to turn all the Yoruba to a beggars, to turn Yoruba to all beggars. That is the plan of the Nigeria. And that is the plan of the evil governor that we have. And that is the plan of the evil, evil, evil senators, evil rep, the commissioners, the ambassador, the minister, those who call themselves oh, olóṣèlú. And I thank God for the life of that old man. Say that they are not olóṣèlú, abàlújẹ́ làwọn. Àwọn ń bàlújẹ́ ni. Àwọn ni agbà lọ́wọ́ Mary Baálẹ̀ Jàǹtó. They want to turn all of us to a beggars. Ẹ̀yin ẹ kọjá lọ. Bọ́dà mi kan kọjá ní Ìwó Road lẹ́ni, ó ní bàbá mi, ó ní Ìwó Road fó. Mo ní kò tí ì fó. Mo ní ìgboro Adó gan fó. Ẹgbẹ̀gbẹ́ títí làwọn àgbẹ̀ ẹjọ́ Ìdó, Ìfàkì, Ọ̀yẹ́, Ìkọ̀lé, Ọ̀tún. Àwọn mọ́tò díẹ̀ díẹ̀ tó bá lọ wọn ni, majority of them, they have cars, but wọ́n park ẹ̀ lé ní, wọ́n park ẹ̀ lé ní. Nígbà tí Nàìjíríà sọ wípé ìran ẹ̀yin ìran Yorùbá ẹ̀ ní ńlá kójọ, ẹ̀ ní ṣòwò àṣejèrè, and we are still embrace them. Ṣé a fẹ́ dúró dìgbà tí Nàìjíríà bá pa wá, that Fulani take over everything, àwọn tó kù tí wọ́n bá rí pánú Yorùbá, that the Yorùbá, the remaining Yorùbá become a slave for the Fulanis? It is because we are issues and tarawa. Mo dọ́dọ̀ bàbá kan lẹ́ni, bàbá yẹn àgbàlagbà ni, bàbá yẹn jẹ́ celebrate 80 years ni.
Bàbá ní as far back as 50 years ago ló ti yẹ kí Yorùbá lọ. Mo ní ẹ́, ó ní ìbẹ̀rù. Kí ló ń bẹ̀yìn lẹ́rù kẹ́ wí? Ẹ̀rù kò sí nínú ọkàn wa, torí Olùgbàlà ń bẹ láàyè. Kí ló ń bà yín lẹ́rù, ẹ̀yin ọmọ Yorùbá? Ṣé àwọn gómìnà yín ló fi ìbẹ̀rù sí yín lọ́kàn? Ṣé àwọn olóṣèlú yín ló fi ìbẹ̀rù sí yín lọ́kàn? Ẹ fẹ́ kú, ikú ti wọlé tọ̀ yín báyìí. You don't want to die, I don't want to die. Ẹ̀yin àti ikú lẹ́jọ́ rìn. Bàbá dírẹ́bà kan sọ, ṣé bàbá dírẹ́bà ló sọ? Yes. Ó ní táwọn bá ti ń rìn lórí bíríìjì, onímọ̀tò èrò ni o, ó ní wọ́n máa sá eré ni. Mo ní kí ló dé sà? Ó ní kí tí n bá rí ìdìbò ẹ̀ báwọn ènìyàn ṣe ń kó sómi, they commit suicide. That is not the solution. Commit suicide is not the solution. The solution is to fight for our freedom. We can do it, and this is time for the Yoruba race. Ẹ̀yin tẹ́ sọ pé Nàìjíríà ṣe máa tò, yóò ti ń tò, àbí? Let me give you one analysis kẹ́ lè mọ̀ pé ayé Nàìjíríà ti bàjẹ́ délẹ̀délẹ̀, that will make you know that Dúpẹ́ Onítìrí is working for the Nigeria. The Ajakaye, they are the enemy that don't want Yoruba to live. Nigeria four refinery. Nigeria four refinery tí ò ṣiṣẹ́. And àwọn ló wà ní ìṣáàjì crude oil. They are the owner of crude oil. Crude oil yẹn, wọ́n wá lọ ń tà fún Dangote. Àbí iṣẹ́ ẹ̀ tí ì gbọ́? Kí Dangote máa refine, tí Dangote bá tún refine ẹ̀ tán, á tún dá padà fún àwọn, á tún dá padà fún NNPC, á tún dá padà fún NNPC. Why tí wọn ò fi ṣe refinery mẹ́rẹ̀ẹ̀rin títí wọn kán kúkú máa képo yẹ fún ara wọn kán máa? It is because olè gbé, olè gbà. I always say the Yorubas don't expect any good thing from Nigeria. Your governor, olè ní, olè ló lọ jà ń bẹ̀. Thank God for the life of the Fayose, Ayọ̀ Fayose. Fayose ti jẹ́ ká mọ̀ sẹ́ ẹ̀ pé kí tí gómìnà bá ṣe ọdún 4 tó kúrò ńbẹ̀, tẹ́nìyàn kan bá ṣe senator fún odidi 20 ọdún, owó tí gómìnà rí lọ́dún 4 pé onítọ̀hún ò lè rí. Ṣé ẹni irọ́ ló pa ni? You don't know how many billions tí gómìnà ń gbà lóṣooṣù. Bí not million again, billion. We are in trouble. Kí ló gbé wa wọnú trouble yẹn? Nítorí wípé a rí òótọ́ lẹ̀. We refuse to follow the òtítọ́. We are now embrace the lie. Irọ́ la wá ń tẹ̀lé lẹ́yìn. That is why àwọn kan máa jáde síta, overrated, overrated. Ẹni tó jáde síta tó ń forí ìlà kéènìyàn gbéra láti láago 11 from Ìbàdàn to Èkìtì is 3 good hours. Kò sí bó ṣe sáré tó. Kéènìyàn gbéra kó gbọ́ pé wọ́n Fúlàní pààyàn lẹ́kìtì, kó gbéra láti Ìbàdàn wá sí Èkìtì ní ọ̀gànjọ́ òru, kó dẹ̀ padà. From there again, kan pẹ̀lú Oǹdó, kó ní ó yá, Sunday Igboho ní Sunday Igboho lọ́hùn, Sunday Igboho ní Sunday Igboho lọ́hùn. It is because of the Yorubas. Bọ̀bọ̀ kan sọ̀rọ̀, mi ò fẹ́ dárúkọ nítorí ni, ó lóun ló ń meye tírélà tí Nàìjíríà gọọmẹ̀ntì seize lọ́wọ́ Sunday Igboho tí ọmọdé yẹn mú owó bẹ̀. It is because of the Yorubas. It is because of my life and your life. Say we the Yorubas, àdáwa mọ́ ìyá, àdáwa mọ́ ṣe. Èèyàn kan wá dúró nínú kọ́nà pálọ̀ ẹ̀, wọ́n wá gbé kámẹ́rà sí lójú. Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán, according to the time. You are now believe that those people and somebody like that is one that God sent to save the Yoruba. Why are we deceiving ourselves? Why are we deceiving ourselves? Òun ló jẹ́ kí n sọ. Let the Àjàkáyé and co, agbẹnusọ Dúpẹ́ Onítìrí, the Ìjìnlẹ̀ Marcus, Àtàwọn tó ń ṣèpè lẹ́yìn ẹ̀ tán náà ń gbàdúrà kán jáde síta, kán wá sọ achievement Dúpẹ́ Onítìrí. Káwa náà wá jáde síta, ká wá sọ achievement of Chief Sunday Igboho Òòṣà. Yorùbá, wake up. Ẹ má jẹ́ àfigigún ojú olóore. Olóore wa ni Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Akọni ọmọ ni. Orúkọ Sunday Ìgbòho lè parẹ́ torí pé mo ní bàbá yẹn sọ wípé ó ní tó bá jẹ́ pé ó lè wà sọ́dọ̀ mo ní àwọn Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ní. Ah, bàbá ní wọn àdẹ̀rọ wọn ro ọjọ́ ọ̀la. Onímọ̀ fi sọ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹnu àbùkù bá ọmọ Adéyẹmọ ẹ̀ ní lálẹ́, torí ẹni bá ti ń dìtẹ̀ olóore ẹni, irú ẹni bẹ́ẹ̀ lálẹ́. Oore ni Sunday ọmọ Adéyẹmọ ṣe fún wa. We call Gani Adams. Gani Adams did not answer us. Gani Adams used Yoruba to make money. Ọlọ́jọ́ festival, Olókun festival, Ọya festival, Ṣàngó festival, Ilẹ̀ festival, òòṣà wo ló tún wà ń bẹ̀? Awọṣọ white burúkú, ó ti mọ̀ pé máa dáwó, ó ti mọ̀ pé aláàánú ní Yorùbá. You bẹ́ẹ̀ contribute owó nílé, ẹ̀ contribute owó ní abroad. Sunday Igboho did not make money for the Yorubas. He stand up for gidigba. He spend our own money for the Yorubas. Who is underrated between Sunday Igboho and Dupe Onitiri? Koibi, if you cannot explain it, bí Ọlọ́run ti ń bẹ, ìbínú Ọlọ́run máa dìde sí ẹ̀kọ́ dùn yóò tó kọjá lọ. Mi ò fẹ́nu bò, mi ò fẹ́nu bò sọ. If you can jubilate that Dr. Barrister Fashakin kú, tí ìkan nínú yín tó sọ wípé àkúfà ló máa jẹ́ nínú ìran òun. So I want the Yoruba to know now the real enemy of the Yorubas. Ẹ wá wo ìgbà tá a bẹ̀rẹ̀, ẹ wá wo ìgbà tí Dúpẹ́ Onítìrí wọlé. Ẹ já wá béèrè, wọ́n rò pé wọ́n ti parí assignment wọn ni. Ká wá béèrè pé, where is Ayọ̀ Brown, the ìyálóde of Dúpẹ́ Onítìrí? Ẹ béèrè kí àjàkáyé tó take over ẹ̀. Gbogbo yín lẹ máa fẹ́ nínú lẹ̀, gbogbo yín lẹ máa ké ìgbé oró. Ẹ rò pé dá Yorùbá lóró ni. We are going. Ìrìn àjò tọ́lọ́run ọba mi lọ́wọ́ sí ni tí ò lè kú, ẹ lè pa. Millions of Bọ́lá Ahmed Tinubu ò lè pa, àfi tí Bọ́lá Ahmed fún ara ẹ̀ ò bá jẹ́ pé Ọlọ́run ló dá nìkan ló lè pa. We are going. We the Yorubas, we are going. And I will use this opportunity to tell all the Yorubas, ẹ jẹ́ á mú ìbẹ̀rù kúrò. Ẹ má jẹ́ káwọn aráalé gbọ́. Ẹ jẹ́ á mú ìbẹ̀rù kúrò. Mi ò fẹ́ kú, mi ò fẹ́ kú. Àwọn bàbá wa ní kò ní lóye ilé bàbá ẹ̀ jẹ́. Ìbẹ̀rù kì í fúnni ní ayọ̀, ó máa gba ẹ̀tọ́ ẹni dànù lọ́wọ́ ẹni ni. Ìbẹ̀rù kì í gba ògo ẹni fúnni, ó máa sọ ní di ẹrú ni, ẹrú ọ̀tá ẹni. Ìbẹ̀rù tí Fúlàní ti gbìn sínú ọkàn Yorùbá, this is time for us to say no. Tó bá máa kí oríkì Yorùbá wá ní àwa ọmọ akin, ọmọ akin, ọmọ akin yìí ṣojo. Ẹ má jẹ́ kó rí adé wa ọ̀sùn ta. This is time for the Yorùbá to go. Tí wọ́n bá ṣe gbàgbọ́ nínú Dúpẹ́ Onítìrí, padà lẹ́yìn wọn. They have nothing to offer us. Wọ́n sì ń kí Adélé káàbọ̀ nílùú Ìbàdàn, part 438. Ẹ̀yin ìlú Ìbàdàn, ẹ kí Adélé káàbọ̀. Ìjìnlẹ̀ ló ń dábìrà. Gbogbo wọn ló olú Ọlọ́run máa lù, gbogbo wọn ní ìbínú Ọlọ́run máa dìde sí. But me and you, ẹ já lé ẹ̀mí ìbẹ̀rù jáde nínú ọkàn wa. Ẹ já lé ẹ̀mí ìbẹ̀rù jáde nínú ọkàn wa. Ṣé rí àwọn bàbá wa máa sọ̀rọ̀ kan, wọ́n ní àìsàn tó ń ṣe 40 ló ń ṣe 300. Àwọn tó ń kó bọ́n lé lọ́wọ́, ìyà tá à ń jẹ làwọn náà ń jẹ. Ibi tí mo ti ń bọ̀ lẹ́nu, mo lórí ọ̀fẹ́, mo park láàrin wọn. Èmi máa ń rìn pẹ̀lú ilé ni, mo park láàrin wọn. Bàbá Èkìtì, bàbá Èkìtì, mo ní, "Yes, you know the Bàbá Èkìtì."
I know one in Yorùbá Nation. Mo ní, "This is me." Ọmọ Sunday Igboho, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ṣe gbọ́ mi? Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, sójà sọ títí ẹ̀, army, ẹgbọ́n mi, ìkan náà ni ọlọ́pàá sọ títí ẹ̀. Ìyà tẹ́ ẹ̀ ń jẹ làwọn náà ń jẹ. Ẹ já mọ́ bẹ̀rù kúrò, ká gbára wa kò nínú ìgbèkùn Nàìjíríà. Ẹ já mọ́ bẹ̀rù kúrò, ká padà lẹ́yìn irọ́ irọ́. Àwọn tó sọ pé adélé ti dé, àwọn tó sọ pé ẹ ti gba orílẹ̀-èdè yín, tí Nàìjíríà sì ń nà yín lẹ́gbàá, ẹ sì ń ra báàgì rice ₦95,000. Tọrọ ò bá kọ́bọ̀ lápò wa mọ́, àdẹ́ńpẹ́ra wa ní we are choosing, we are choosing. Ẹ jẹ́ kí èmi náà sọ̀kan fún yín kí n tó máa lọ. Bí mo ṣe ń lọ ni mo travel out of Èkìtì. Ó kù dẹ́ kí n débi tí mo lọ, ń wá rí pé mọ́tò mi ti ń tanná red, kò sí epo ńbẹ̀. Mo bá park, mo bá pariwo lẹ́ẹ̀mẹ́ta, "I'm a choosing, I'm a choosing, I'm a choosing." Ẹ wo, mọ́tò mẹ́ta ni mo tún fún lépo nígbà tí epo ń dà lẹ̀ nínú táǹkì mi. Tí ngbà tí táǹkì mi fò tẹ́, epo yẹn ń dà lẹ̀, ó sì náà tó fún ń fà á sínú mọ́tò mi because I'm a choosing. Ẹja máa tanra wa jẹ. Tọ́lọ́run òróró tó jẹ́ pé ènìyàn láròrò, ènìyàn nìkà, Ọlọ́run òróró, ènìyàn nìkà, Ọlọ́run òróró. Ẹ mú ẹ̀mí ìbẹ̀rù kúrò. Bíbélì wípé ó ní àwa kò gba ẹ̀mí ẹ̀rù bí kò ṣe ẹ̀mí akin tí ń ké hábà bàbá. Ọlọ́run ti kó ipa títí rẹ̀. We the Yorubas, let us stand up for our freedom. Let us stand up for our independence. We must be independent. Eléyìí tí orí adé wa tó ń sin gbà káàkiri àgbáyé is enough. Akọni ọmọ ní Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Ṣá. God bless Sunday Ìgbòho Ṣá. God will continue honour Sunday Igboho Ṣá. Àwọn onílẹ̀ yóò mọ ti Sunday Igboho Ṣá lẹ́yìn. Gbogbo orí, gbogbo ìṣẹ̀dá tí Sunday Igboho jáde, tí gbogbo orí, gbogbo ìṣẹ̀dá tá à ń pè ní Yorùbá tí Sunday Igboho jáde fún, tó sọ wípé enough is enough for the killing in Yorùbá, ẹlẹ́dàá wọn máa gbé Sunday Igboho á gbé níjà. Ọlọ́run dẹ̀ máa tì lẹ́yìn Yorùbá Nation now. Ẹ mú ẹ̀mí ìbẹ̀rù kúrò, ẹ jẹ́ ká mú akin wá, torí pé àwa la nílẹ̀. The land belong to us, not for Nigeria. God bless you. Good night.